Ìwọ kọrí máa ké pé
Ndike ọmọ Ibo èrè, ibo ló tún lọ, ó tún mọ̀ pẹ́. Ndike, come here. Báwo ni? Ah ah, ó mọ̀ bàjẹ́ o. Since all these days, everybody ládùúgbò ìlú ti kí mi, you no see say I buy kini.
Okay.
I buy bench.
Ìyá Adéọlá.
Báwo ni?
Ó ra Benz.
Mọ́ ó bàjẹ́, mọ́ fi torí kò gbédè kó mọ́ disrespect ẹ ra bench.
Ta ni ẹ ra Benz? Èmi á lo èmi á lo ẹ fún ẹ.
Mo ń ṣẹgbẹ́ orí
Pẹ̀lú bàtà ẹbí ọkọ̀ ojú omi tán fi lò gbàǹgbà Jésù yìí. Kí ni ẹ? Ó ra Benz.
Ara mo jí bench ni.
Níbo ló ti rówó rà?
Níbo mo ti rówó ra bench? Àló bàjẹ́ wọn bí àgbàlá.
Yes, na. Come on, stop that thing.
Níbo mo ti rówó ra bench?
Tell me the truth and let the devil be ashamed.
Ṣé mi ò níṣẹ́ tí mo ń ṣe ni?
Iṣẹ́ wo ló ń ṣe? Pẹ̀lú kiosk wóróbo yẹn ló ti rí owó ra Benz.
Èmi ń ta wóróbo, ṣe minimum tí kì í ṣe wóróbo.
Kí ni minimum tí tó ń ta àwọn sweet ₦10?
Ọ̀dà mo ṣaṣẹ́wó mọ̀ ni.
I thought as much. Mo wò pé ah, Ìyá Adéọlá yìí kò lè jẹ́ pé èèyàn ò lè Disrespect ẹ.
Ìdíke. Ó disrespect mi wọ ọmọ yẹn. Mo ní anger issue, ò tí ì gbọ́ pa mi ni o.
Mi disrespect ẹ, kíní ló gbó ẹ, kó ń ṣe kó dàgbà bẹ́ẹ̀ yẹn. Kíní tó ń gbó ẹ.
Kíní ló gbó mi?
Ẹ kíní tó ń ṣe yẹn ló gbó ẹ. Ṣebí fúnra ẹ ló sọ pé ó ṣàṣẹwó. Ó ń gbóyàn.
Aṣẹ́wó ló wá gbó lórí burúkú.
Come on, stop that thing. If you hold my clothes jẹ́ Ìyá Adéọlá, Máa lù ẹ́.
Ìdíke. Ìdíke ọmọ Ibo, bójú mi dáadáa, o sọ pé aṣáwo ni mí, díkínẹ́sì ọtí nǹkan ẹsẹ̀ ẹni tí mo rà ní ìjìnlẹ̀ fẹ́ jẹun tí mo bá mú lójoojúmọ́.
Tó ń bàjẹ́, tó ń bá mu, tó tún bá fi ṣe kíní.
Wọ́n ti sọ kó o bàjẹ́.
Come on, leave my ọpẹ díẹ̀.
Wọ́n sọ kó o bàjẹ́. Bàjẹ́.
Máa nù ẹ́ lọ́pàá bàtà. Kí ló ṣe ẹ́? Nígbà tí wọ́n sọ pé orówó ra Benz, ọmọ ẹ̀ tó jẹ́ ọmọ ẹ̀ tó jẹ́ Díọ̀lá, ọmọ ẹ̀ tó jẹ́ Díọ̀lá.
Alára títa ni ẹ́.
Kiosk ti tiẹ̀ ó tóbi ju tọmọ ẹ lọ. Ṣé òun ló fún ẹ lówó tó fi ra Benz?
Kò sí tó kàn ẹ́, kò sí tó kàn ẹ́, mo hustle ni.
Ó tiẹ̀ ti yé mi yẹn.
Mo hustle ni.
Wo oríire ni o ti ṣiṣẹ́ àfi àṣefilọ́mọ lọ́wọ́, o ti fi lé Díọ̀lá lọ́wọ́. Ẹjọ́ máa bá yìí.
Mi ò ń ṣaṣẹ́wó kó o bọ́ síbí o, mi ò ń ṣaṣẹ́wó mọ́ lọ́ máa sọ̀sọ́ kú sọ.
Ok, kí wá ló ń ṣe?
Wọ́n bà reputation mi jẹ́ o.
Kí ló ń ṣe? Níbo ló ti rówó ra mọ́tò?
Mo hustle ní, ayérayé ìjìnlẹ̀ fẹ́ ló ṣe.
Hustle.
Ayé sọ́ọ̀rì ọmọ ẹ̀ pé ó múnú bí mi.
Ẹ mo múnú bí ẹ.
Ó múnú bí mi, mo kàn ń try láti stay calm tí n bá lẹ́ kùkù bàtà.
Má lẹ̀ mí bàtà tó ti jẹ́ wọn. Bàtà tí wọ́n gbọ́dọ̀ fi ṣépè fún yàn, ó lọ nìyẹn.
Bàtà wo ló jẹ́? Italy.
Italy dà?
Italy bàtà.
Italy ní bàtà yìí, bàtà òfò tó.
Ndike.
No, get away there.
Ndike, ọmọ ẹ̀ pé olóṣì ni wọ́n mọ̀ ẹ́ wàá mú mi ṣọ̀ṣọ̀.
Ìwọ náà Ìwọ náà olùsì ni à.
Ó ń yóò ṣì.
Ìwọ náà olùsì ni à.
Ó bẹ̀rí bẹ̀rí. Má tún bú ẹ léde.
Ìwọ náà olùsì ni à. Pẹ̀lú robe wèrè tó ti bu. Olùṣe yẹn gbọ́dọ̀ la robe yẹn nígbàlẹ̀, ó máa wo ayé túká nìyẹn. Nonsense.
Ọmọ ẹ̀ jẹ́ bully Ndike.
Yín dí ọ̀pẹ.
Mo máa lé ẹ kúrò ládùúgbò yìí ní ìwọ ọmọ burúkú.
Okay, now you go pursue me. Wait for me now.
Ọ sọ pé Jẹ́ kí orí ẹ kú pé.
Kí n tiẹ̀ jí báyìí. Ṣó ní change there?
Ah! Ọpọlọ mọ́tò mi wà
Wòran tissue ló kún nínú báàgì ẹ̀, iṣẹ́ yìí ti peléke. Tissue ló ń kó Ìyá Adéọlá wèrè.
Iṣẹ́ ìwèrè ẹ wo ló peléke? Àwọn aláyé ló ṣàṣẹ́wó, ọmọ burúkú, ọmọ òṣì.